Dèpòdépò gan, èmi gan gbé kinní yẹn rìn ni. Mo lè release. Bẹ́ẹ̀ ni mo ní ìbọn. Mo ní ìbọn tó ládùúgbò gan, yín kọ̀kọ́ yìn round round, yín kọ̀kọ́ yìn sẹ́pẹ̀tẹ́sì sí ni mo wà. Èyí ò máa bọ̀ nísàlẹ̀.
ALF Yorùbá TV.
Bó ti rí nù, ìyá sọ pé àwọn ń gbé rìn gidigidi ni lórí ọ̀rọ̀ náà. À ń padà bọ̀ láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún. Àmọ́ ṣáájú àsìkò náà, àjọmọ̀ wo kókó tí ń bẹ nínú ìròyìn wa fún tàkókò yìí ká tó máa túṣu rẹ̀ dé ìsàlẹ̀ kòkò. Kò dín ní ènìyàn márùn-ún táwọn agbébọn tó tún ti ṣe bẹ́ẹ̀ jí gbé ní ìpínlẹ̀ Zamfara báyìí nínú ìkọlù tuntun èyí tán ṣe ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Delta, ọ̀dọ́bìnrin kan ni ó ti di àwátì báyìí lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ kúrò ní ẹnu iṣẹ́ rẹ̀ tán tí wọ́n sì ti jí gbé ní ìpínlẹ̀ Delta. Gbogbo ẹ̀sìn ni a kó mọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sì sí òdodo nínú pé Nàìjíríà ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi o. Ìjọba àpapọ̀ fèsì fún Donald Trump lẹ́yìn ọ̀rọ̀ tó sọ wípé orílẹ̀‐èdè yìí ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun wọ́n ti ṣàwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi agbébọn afẹ̀míṣòfò, wọ́n sì ti bà ọ̀pọ̀lọpọ̀ agbègbè náà, wọ́n ti bàjẹ́ ní ìpínlẹ̀ Taraba. Ẹran sunkún símú ti ṣe bẹ́ẹ̀ rán olùkọ́ ìlẹ́wọ̀n gbére báyìí lẹ́yìn tó fipá bá ọmọ ọdún 9 láṣepọ̀ ní iléèwé l'Àbújá. Bẹ́ẹ̀ bá wá lásán, ẹ máa bá mi lákọlákọ ni o. Ẹ̀rọ Àríkẹ́ lọ́ṣogbo ló ṣe ìkìlọ̀ fáwọn olóṣèlú alátakò pé tán bá gbé ìbọn wá, ìbọn bẹ́lẹ̀ ní bíbà fún un náà o. A tó ti ṣàwárí fọ́nrán mìíràn tó ń ṣe àfihàn afurasí ọ̀daràn láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta. Ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀, kí ni tó ṣe, bó ló ṣe jẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń bọ̀ láìpẹ́ yìí. Ǹjẹ́ àkúbọ́jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Bí náà láti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ nípa ìròyìn ajá àbálẹ̀ yìí tá a mọ́ mú wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Mímọ́ ṣe tàwa náà kọ́ mọ́ olú gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa lọ́gọ̀ọ́ ẹnu bẹ́ẹ̀ sì ń fi ìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè yìí náà tún rèé, kókó oníròyìn lẹ ti gbọ́n, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń lókù tájọ mọ́ sísọ lójú eegun rẹ̀. Kò dín ní ènìyàn márùn-ún táwọn agbébọn tó ti jí gbé ní ìpínlẹ̀ Zamfara báyìí nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe. Agbègbè tápè ní Gidamama Bazamfare ní ìjọba ìbílẹ̀ Bungudu ní ìpínlẹ̀ Zamfara ó ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé o, pẹ̀lú àlàyé tán ṣe pé lánàá tí ń ṣe ọjọ́ 31 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 6 rọ̀lẹ́ ó làwọn oníṣẹ́ láabi agbébọn náà wọnú ìlú náà pẹ̀lú ìbọn AK-47 tó sì yìn ní kólekóle àtàwọn ohun ìjà olóró míì níbi tó ti ní wọ́n wọnú ilé arákùnrin kan lọ ìtàn orúkọ rẹ̀ ní Làwálì, tó sì jí àwọn ìyàwó rẹ̀ méjì gbé nínú ilé náà. Ìtàn orúkọ ìyàwó kìíní Àjò Lawal àti Kulu Lawali. Lẹ́yìn tí wọ́n ṣe lè tán náà ni wọ́n padà lọ sí ibùba wọn náà bá tún ya agbègbè tó pè ní Kakara Dandinzama ní ìpínlẹ̀ Zamfara bákan náà níbi tá tún ti ní wọ́n jí ènìyàn mẹ́ta míì gbé tó ń kà wọ́n tán jí gbé tó ti di márùn-ún báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọn náà wọ́n ti ń kan lùgbó báyìí o láti ṣe àwárí àwọn ènìyàn náà kán sì dóòlà ẹ̀mí wọn kalẹ̀ láyọ̀ àti àlàáfíà wá sílé. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Delta, ọ̀dọ́bìnrin kan náà ti jí gbé lẹ́yìn tó kúrò lẹ́nu iṣẹ́ rẹ̀ ṣùgbọ́n tí kò délé tán fi palẹ̀ rẹ̀ mọ́ ní ìpínlẹ̀ náà o. Ọ̀dọ́bìnrin ọmọ ọdún 22 kan tó pe orúkọ rẹ̀ ní Uche Chukwumura ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ kúrò ní ẹnuṣẹ́ òòjọ́ rẹ̀. Ó wọ kẹ̀kẹ́ márúwá ní junction tó pè ní Ibusa tó wà ní Àsàbà níbi tá ti ṣe náà lẹ́yìn pé kò padà dé sí ilé lẹ́yìn bíi ọjọ́ mélòó kan. Ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n wá pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé ṣé ẹ má dára yín láàmú, a ti ṣe bẹ́ẹ̀ jí ọmọ yín bìnrin yìí, a ti jí gbé o, kẹ̀sì lọ́mọ tọ́jú owó tabua tó jẹ́ wo ìtúsílẹ̀ tẹ́ fi gbá kalẹ̀. Ẹni tó jẹ́ Arizin Gwanimshu ló fi sójú òpó ayélujára Facebook rẹ̀ níbi tó ti ṣe náà lẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí sì ń béèrè fún ìrànlọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Delta láti dóòlà ọmọdébìnrin ọ̀dọ́bìnrin ọ̀hún látàrí wípé wọn ò ní agbára láti wọ owó ìtúsílẹ̀ ètò àwọn ajínigbé ọ̀hún tá ń béèrè fún. Arizin Gwanishu ó ní kí gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Delta tó léde Nàìjíríà lápapọ̀ káyà ikọ̀ ojúlá alákànfẹ́ sọrí kán sì mọ́rú àwọn ènìyàn tí wọ́n gun kẹ̀kẹ́ mọ́rúwá àbí ọkọ̀ wọn, torí pé lásìkò oṣù tí ń lọ sí ìparí ọdún báyìí tá a mọ̀ sí oṣù bàbàbà, oníkúlùkù wá owó láti fi ṣe ọdún tuntun.
Gbogbo ẹ̀sìn ó ní akómọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sì sí òdodo nínú ọ̀rọ̀ tó sọ pé orílẹ̀‐èdè Nàìjíríà ń ṣe ìkọlù sí àwọn ọmọlẹ́yìn Kristi. Ìjọba àpapọ̀ ló fèsì padà fún Donald Trump. Ṣáájú ni ìròyìn náà ti jáde tá a ti mú wá lójú móhùnmáwòrán ALF láàárọ̀ yìí tẹ́lẹ̀ wípé níṣe ni ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyún Donald Trump, ló ti ṣe náà lè wípé lásìkò yìí a gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dáadáa, torí wípé a ti rí jàsà àti ẹ̀rí òdodo wípé níṣe ni orílẹ̀‐èdè Nàìjíríà ò fẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi. Nínú ètò òṣìṣẹ́ náà lè pé ní kò pẹ́ kò pẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi tó nǹka wọn jẹ́ 3,100 ó ní wọ́n ti ṣekú pa láàrin bí oṣù mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Donald Trump ti gbé àwọn ìgbìmọ̀ méjì kan dìde wípé kan ṣe ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ náà. Bó bá wa ilé rí bẹ́ẹ̀, àwọn ò ní káwọ́ gbéra, àwọn gbé àwọn ọmọlẹ́yìn Kristi tán bẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà níjà léyìí tí ó sì ní agbára díẹ̀. Àmọ́ báyìí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà àwọn náà ti sọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, agbẹnusọ rẹ̀ ló fi èyí léde, eyín Kími Ebi Enfa l'Àbújá ló ti ṣe àlàyé ọ̀rọ̀ náà wípé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè tó kó gbogbo ẹ̀sìn mọ́ra, tọ̀tún tòsì òun náà la sì rò pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹlẹ́sìnjẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wípé tá a nílò láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ó ní kí wọ́n kó àwọn ọmọ ogun wọn kalẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti ràn wá lọ́wọ́ nípa ká gbógun ti àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pa tọmọdé tàgbà, tí mùsùlùmí àti ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè yìí. Ó ní bẹ́ẹ̀ làwọn ṣe bẹ́ẹ̀ kẹ́dùn pẹ̀lú àwọn ènìyàn tí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tá ti ṣekú pa láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà sì ní àwọn tí ń ṣiṣẹ́ papọ̀ láti lè jẹ́ kí ìṣọ̀kan tó dán mọ́rán kó tún wà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ níbi tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau, níbi tá ti ṣe ní àlẹ́ pé ibẹ̀ náà ti ń pa àwọn ọmọlẹ́yìn Kristi jùlọ. Ó ní bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí o, ibi gbogbo báyìí òun lọ́wọ́jà àwọn oníṣẹ́ láabi ọ̀hún dé. Bẹ́ẹ̀ ló sì sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò káwọ́ gbéra lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ló sì fẹ́ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láti rí dájú pé ètò ààbò tó péye ó ń bẹ lórílẹ̀-èdè wa. Adébítàwí ọ̀rọ̀ bùṣe, adúpẹ́ adúpẹ́ pé òkun wọ́n tún ti ṣe àwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi agbébọn afẹ̀míṣòfò míì, wọ́n sì ti bà gbogbo ilé wọn náà, wọ́n ti bàjẹ́ ní ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ọmọ ogun Operation Lafia Nakowa ní ìpínlẹ̀ Taraba ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣàwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi kan ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sáwọn ìlú kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ Takumu ní ìpínlẹ̀ Taraba, ó ní wọ́n ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n pè ní oko tiwa yìí ní Tàtí, níbi tá ti ṣe àwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbébọn ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe sọ nímọ̀ wípé àwọn abúlé bíi Uromu, Yangogba, Tòǹyì àti Mbayongo ní ìjọba ìbílẹ̀ Takumu ó ní wọ́n ti ń wọ gbogbo bẹ̀rẹ̀ láti bí ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè Tàtì yìí ní ìjọba ìbílẹ̀ Takumu, níbi tá ti ké sí àwọn ọmọ ogun lẹ̀ yìí wípé àwọn kẹfẹ́ àwọn oníṣẹ́ láabi agbébọn o ní inú oko tó pè ní oko tiwa yìí ní ìpínlẹ̀ náà. Báyìí ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà ṣe ta mọ́ra tó sì lọ wo ibi tí wọ́n ṣe tán ṣe ní àlàyé yìí. Nígbà tí wọ́n débẹ̀ níbi ìbànú báwọn oníṣẹ́ láabi agbébọn nínú gbólóòtọ́ o, níbi tá ti ní wọ́n rọ̀jò bọn léra wọn lórí. Bẹ́ẹ̀ ni ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ló dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa. Lọ́kàlùkù wọn bá fò ókè, wọ́n rajà, wọ́n pa ibùgbé wọn tì. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jápa báyìí, ó làwọn ọmọ ogun lẹ̀ yìí náà dáná sun gbogbo ilé burúkú tí wọ́n kọ́ sínú igbó ọ̀hún, ètò ní kò ní fi àyè sílẹ̀ fún wọn láti ti padà wá sí inú igbó ọ̀hún fún ìkọlù míì sáwọn olùgbé agbègbè náà. Bẹ́ẹ̀ náà sì ní àwọn ò tí ì dalẹ̀ lórí páwọn lé wọn yìí o, àwọn sì ń tẹ̀síwájú láti rí wọn pa bí wọn ò bá lè jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ìjọba láti fi páńpẹ́ òfin mú wọn. Wọ́n bá ohun ìjà olóró olóríṣiríṣi lákàtà wọn nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ balẹ̀ wọn náà jẹ́. Ẹran sunkún símú ti ṣe bẹ́ẹ̀ rán olùkọ́ kan lẹ́wọ̀n gbére lẹ́yìn tí ó fipá bá ọmọ ọdún 9 láṣepọ̀ làbújá. Àjọ tó mójútó lílò àti ṣíṣe ọmọ ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tá ń fòpin sí, National Agency for the Prohibition of Trafficking in Persons, ìyún ní orílẹ̀-èdè Nàìjíríà náà fi ìròyìn náà tá fi léde síta wípé ilé ẹjọ́ gíga tó fìkàlẹ̀ ká sólù ilẹ̀ tí ń ṣe Àbújá wọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rán olùkọ́ ẹni ọdún 19 kan, Abdullahi Abbas, ní ẹ̀wọ̀n gbére lórí wípé ó fipá bá ọmọ ọdún 9 kan ní àjọṣepọ̀. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ní olùkọ́ náà.
Wọn ló jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ kan tó ń bẹ ní agbègbè Kwali tó sì ṣe tó hùwà burúkú ọ̀hún ní ọjọ́ 19 oṣù kẹta ọdún 2025. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ parí ètò ẹ̀kọ́ lọ́jọ́ náà, òun ló tún rán akẹ́kọ̀ọ́ kan wípé kó lọ rí pé ọmọdébìnrin ọ̀hún wá ní ilé wọn, tó sì mú ọmọdébìnrin náà jáde lọ sí ilé tiẹ̀ níbi tó ti ní ó ní nǹkan ìkọ̀kọ̀ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 9 ọ̀hún. Ó ṣe bẹ́ẹ̀ kìlọ̀ fún ọmọ ọ̀hún, ó sì halẹ̀ mọ́ pé kò gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni, ṣùgbọ́n ọmọ náà ó ṣe bí akin, ó wí fún ìyá rẹ̀. Nígbà tó délé, ìyá náà sì ká mọ́ra, ló bá ké sí àwọn agbófinró, ikọ̀ agbófinró àtàwọn àjọ tó mójútó lílò àti ṣíṣe ọmọ níṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wọ́n lọ fi páńpẹ́ òfin gbé, tá sì gbé lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ náà lọ́hùn-ún. Sí ìyàlẹ́nu, ní ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí, ó ní adájọ́ àgbà M Ọ̀ṣọ́ Adébíyì ló wá dájọ́ rẹ̀ lẹ́yìn tí ẹ̀rí máa jẹ́ mìṣó tó ti fojú hàn wípé ó wu ìwà náà lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì fi kàn án wípé kó máa lọ sí ẹ̀wọ̀n gbére láìsí àyè fún fáìnì kankan láti san. Wọ́n lélẹ̀ yóò jẹ́ ẹ̀kọ́ fáwọn ènìyàn bíi tiẹ̀ tán kù ní orílẹ̀-èdè Nàìjíríà tán ń ṣe àwọn ọmọdé ní ìṣekúṣe. Bẹ́ẹ̀ bá wá lásán, àwa lẹ máa bá o. Ẹ̀rọ Àríkẹ́ lọ́ṣogbo ló ṣe ìkìlọ̀ fáwọn olóṣèlú alátakò pé ìbọn wà ńlẹ̀ ò, bẹ́ẹ̀ bá gbébọn wá, ẹ bá mi lakọ bí ìbọn. Gbajúgbajà ẹlẹ́rọ̀ tí wọ́n jẹ́ Alhaja Falilati Àríkẹ́ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́, ó ní ọ̀rọ̀ rẹ̀ mọ̀ tí ń ṣe bẹ́ẹ̀ táwọn ìwọ̀n lórí ayélujára báyìí, lẹ́ni tí ó fi fọ́nrán rẹ̀ léde wípé òun gba àwọn ìdúkokò kan láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wípé wọ́n fẹ́ ṣe ìkọlù sí òun. Ó ní tí wọ́n bá wá lásán, wọ́n máa bọ̀ òun o, tá bá sì lọ bẹ ìbẹ́kùbẹ́ lòun náà bẹ̀ wọ́n, torí wípé òun gan gbé kinní tá a wí yìí, òun gbé rìn ni o, ó sì ń bẹ lára òun bìbà. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe àfihàn fọ́nrán rẹ̀ tẹ́ gbọ́ àlàyé lẹ́nu Ẹ̀rọ Àríkẹ́ fúnra lára rẹ̀ ní Ìrágbìjí tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbọ́dọ̀ ṣe ìwádìí rẹ̀ ibi tó ti rí ìbọn tó sọ pé ó wà ní ọwọ́ òun. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹgbẹ́ wà débẹ̀.
Dèpòdépò gan, èmi gan gbé kinní yẹn rìn ni mo lè release. Bẹ́ẹ̀ ni mo ní ìbọn, mo ní ìbọn tó ládùúgbò gan yìí kọ̀kọ́ yìn round round yìí kọ̀kọ́ yìn sẹ́pẹ̀tẹ́sì sí ni mo wà. Èyí ò mọ̀ bọ̀ nísàlẹ̀, yìí mọ̀ fún ọ̀tá dà sí ni, yìí mọ̀ fún ọ̀tá lù ní mi ìran yàn sẹ́, mi ìran yàn, mo níbọn.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé lákàkì a tún ti ṣàwárí fọ́nrán mìíràn tí ó ń ṣe àfihàn àfúrásì ọ̀daràn láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta. Ọ̀rọ̀ tó ń bẹ lórí rẹ̀ òun náà lèyí. Gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta látẹnu tó jẹ́ alukoro wọn Bright Edafe tó ṣe, ó sọ mímọ̀ wípé àwọn ṣe àfihàn wọ́n fi páńpẹ́ òfin mú arákùnrin kan léyìí tí wọ́n ní ó gun ọkọ̀ bọ́ọ̀sì, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ bo nọ́mbà ìdánimọ̀ rẹ̀, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí ń ti gbogbo gíláàsì ara ọkọ̀ ọ̀hún láti má jẹ́ kí ẹnikẹ́ni mọ̀ tó ń bẹ nínú ọkọ̀ náà sí ìyàlẹ́nu. Ó láwọn ọlọ́pàá dá ọkọ̀ náà dúró ní agbègbè tógèètì ẹ̀gbọ́n, ṣùgbọ́n kò dúró fún wọn, èyí tí wọ́n sì lé títí tọ́wọ́ fi bá a ní Màmí Mákẹ́ẹ̀tì, níbi tá ti ṣe náà lẹ̀ wípé níta bá nínú ẹrù rẹ̀ òun ni àwọn egbògi olóró alákàkà ìmọ̀ye tí ó kó sínú ọkọ̀ náà. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán wa kó gbé wọlé, kó máa ṣe bẹ́ẹ̀ fi ká máa fi ṣe bẹ́ẹ̀ ṣe ìdágbére fún ti àsìkò yìí wípé ó ní ẹ ṣé ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àbínú, ó dàbọ̀.
You'll be shocked and amazed when we open this vehicle and find out the contents of this vehicle. They are carrying drugs. Please come and show, come and show. Drugs in large quantity. Controlled drugs, which includes codeine, tramadol, and other kind of drugs. Now, it will take a lot to open up everything that we are seeing, but we'll just bring out a bag to sample. Now, these are CSC codeine. These are CSC codeine. If you come and take a look, just look at, it's the same thing that we are having here. The same thing we are having here. We have the same thing. We have also tramadol tablets that are also here. Just look at the vehicle loaded with drugs. No wonder it is fully darkly tinted. My oga, wetin be your name?
My name na Ugochukwu.
Ugochukwu, Ugochukwu, please go back. Ugochukwu, how old are you?
I'm 46 years.
46. Okay. This vehicle, we noticed that the plate number was covered. Can you just tell us why you covered the plate number?
I cover it because I don't want anybody to know what I'm carrying.
Okay, you don't want anybody to know what you are carrying. What has the cover plate number got to do with what you are carrying?
For not people to know what I'm carrying, and that's why I cover it.
Oh, okay. Is it that you imagine that once your number is covered, policemen will not stop you? I think, is that why?
No, they used to stop.
So how does the number you covered, how can it affect what you are carrying? How come you think that police will not know what you are carrying because you are carrying?
No, because number one, some of my enemies, I don't want them.
ALF Yorùbá TV.